Ẹ pẹ̀lẹ́.
Sà, ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sà.
Tó jẹ́ PMAN governor ní Kwara State ń bí, tí mo tún jẹ́ ọba orin ní ìpínlẹ̀ Kwara.
Allah.
Kí ẹ̀yin olólùfẹ́, mo kí gbogbo ọmọ Nàìjíríà.
Náà Alhaji Àdìsá Ọ̀wàlà, gẹ́gẹ́ bí ohun tí a gbọ́ lánàá tí wọ́n lọ sí kóòtù, wọ́n ní ohun tó sọ níbẹ̀ ni pé fún Portable láti rí onídùúró, ó gbọ́dọ̀ wá èèyàn méjì. Àkọ́kọ́, ẹni tí atáwá òun náà ni ẹni tó jẹ́ chairman tàbí governor PMAN ní ẹgbẹ́ yìí olórin ní ìpínlẹ̀ Kwara. Ìkejì ni pé kó lọ wẹ́n tí ó bá ní ilẹ̀ nínú GRA tó sì ní C of O. Eléyìí sáà, gẹ́gẹ́ bí chairman àbí gómìnà ní ìpínlẹ̀ Kwara fún àwọn olórin, ṣé wọ́n ti kàn sí yín? Ṣé wọ́n ti dọ́dọ̀ yín? Ṣé wọ́n ti pè yín?
Ah, èmi rẹ anybody o. Àwọn tó pè mí, ẹnìkan ní òun lọ́ọ̀yà ẹ̀. Ó wà lọ́dọ̀ mi kan, ó pè mí, wọ́n láwọn fẹ́ kí n wá ṣe onídùúró fún Portable. Mo wá sọ fún wọn pé ọmọ ẹgbẹ́ PMAN kan ní Portable, pé kò sí nínú ẹgbẹ́ PMAN. Òfin ẹgbẹ́ wa ò dẹ̀ fún yàn láàyè láti lọ gba béèlì kí ọmọ ẹgbẹ́, kí olórin kan ṣẹ̀ tí kì í dẹ̀ sí ọmọ ẹgbẹ́ PMAN. Òfin ẹgbẹ́ wa ò fún yàn láàyè láti lọ gba béèlì ẹ̀. Nǹkan tí mo sọ fún wọn nìyẹn. Àfi bí mo ṣe ń gbọ́ pé wọ́n lé mi sọ pé káwọn mú 10 million wá. So èmi ò láǹfààní àti lọ bail irú èèyàn bẹ́ẹ̀. Ká ní wọ́n ní mo sọ bẹ́ẹ̀, ká tẹ̀bí ẹrú fún mi, ṣé ó ní nǹkan kan tí ó da èmi pẹ̀lú Portable bọ̀ ni kò mọ̀ mí, mi ò mọ̀ ọ́. So ìgbà tí ò dáràn tó bá wá Kwara State, kò mọ̀ pé nìkan wà tó ń jẹ́, kò mọ̀ pé ẹgbẹ́ kan wà tó ń jẹ́ PMAN.
Iman.
Ó ti nígbà kan tó ti ṣẹ̀ sí àwọn promoter kan náà, Send the Lost, tí wọ́n fẹ́ bàjá nígbà yẹn. Mo ní kọ́ wò pọ́ olórin ni, olórin lèmi náà. Wọ́n ti ní wàhálà tó pé òun àti àwọn onítíátà pé ẹnìyẹn ló sanwó fún wọn, kò wá sọ yẹn. Èmi gẹ́gẹ́ bí PMAN governor ìgbà yẹn tó fẹ́ bàjá, èmi mú bá mọ̀ yẹn sọ̀rọ̀ pé kán jẹ́ ká ní sùúrù, bóyá kan fún un ní sòmíì kó wá bá wọn ṣe. Since then kò tiẹ̀ ṣe thanks sí mi, bí ò dẹ̀ kíá. Èmi sàn bẹ́ẹ̀ ni ẹ sọ, èmi náà wò pé mo bí ọmọ tèmi náà, mi ò fẹ́ kó ní wàhálà. So eléyìí tún wá dé, tó bá jẹ́ pé ọmọ dáadáa ní irú ìgbà tí yẹn ṣẹlẹ̀, ṣé kò yẹ kó wá dúpẹ́ pé à bàbá yìí, mo gbọ́ pé ilẹ̀ bá mi bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ nǹkan nǹkan, kò sọ anything. Ó tún wá dáhùn eléyìí tó wá lọ bail ẹ̀. Ah, mo kọ́là ní mi kọ́là sóhun o.
Alhaji.
Mi ò kí ń lè pé.
Alhaji, tá bá ń sọ nípa PMAN, irúfẹ́ àwọn olórin wo gan ni wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ yín? Ẹ̀yin sì fújì lẹ́ ń kọ o, tí gbogbo ayé mọ̀ dáadáa, Àdìsá Ọ̀wàlà ń Kwara. Bó wa bó tí a wá sì wo Portable, orin tàkásùfẹ́ lòun kọ́ tiẹ̀, ṣáwọn náà ṣáwọn ọmọ ẹgbẹ́ yín làwọn náà ni àbí bò ni?
Gbogbo ẹni tó bá ti ń perform, ẹ̀gbọ́n tó sọ pé Performing Musician Association Employee of Nigeria, tó bá ti ń perform, kódà ìgbà tó bá ti ń kọrin, tó ń gbọ́mọjó, tó ń ṣe kó ń perform ni, ó lẹ́tọ̀ọ́ àti wà nínú ẹgbẹ́ PMAN. Ṣùgbọ́n ẹni tí ò bá ṣẹgbẹ́, a ò fọlọ́pàá mú un. Irú ọjọ́ báyìí náà lásìkò wòran ìgbà tó dé nsìn wọn, àmọ́ ẹgbẹ́ kankan tí olórin wà lábẹ́ ẹ̀ ní Nàìjíríà, in the whole world ní Nàìjíríà, ju PMAN lọ. Kò sí ẹgbẹ́ tó ju PMAN lọ nínú ẹgbẹ́ tó ń ṣàkóso olórin. Tó bá ti ń kọ, ó gbọ́dọ̀ wà nínú PMAN. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Kò sí gbogbo orin tó bá ó gbọ́dọ̀ wà nínú PMAN.
So a jẹ́ pé gbogbo àwọn èmi ni fúmánù ni o, isman, bismanu, tàwọn olórin mùsùlùmí, àwọn gómánù, abẹ́ umbrella PMAN ni gbogbo wọn wà.
Gbogbo goman, akim, isman, bisman, bàálù, dàdàkú àdá tí wọ́n gbogbo ẹ̀ka wọn pátá ló wà lábẹ́ PMAN ní Kwara tó dẹ̀ ṣe dáadáa. Kò sí kan nínú wọn tó bá ní ìpèníjà tí PMAN ò ní jáde sí, torí wọ́n ṣe dáadáa. Kò sí ẹni tó ń kọrin ní ìpínlẹ̀ Kwara tí ò sí nínú PMAN, bẹ́ẹ̀ ni ní ìlú míì náà. Àfẹni tó bá ya tara ẹ̀ tí ò sí ẹgbẹ́ wọn èyí dẹ̀ fọlọ́pàá mú yẹn pò sẹ́gbẹ́. Bọ̀tọ́jọ́ tó bá níṣòro lẹ́gbẹ́ náà kò fẹ́ràn pé kó máa gbọ́ra ẹ̀.
Irú ọjọ́ báyìí.
Sá.
Mo ní irú ọjọ́ báyìí bá dé, àbí?
Orí ọjọ́ báyìí ó máa ń dé, lórí láti máa ń sọ pé kéèyàn sẹ́gbẹ́.
So bàbá.
Gbóhun tó ṣẹlẹ̀ sí kí ló dé tí justice ṣe mọ̀ pé PMAN ló yẹ kó bail ẹ̀? Àwọn mòfin náà, wọ́n dẹ̀ mọ̀ wúre, wọ́n dẹ̀ mọ̀ rírì pa. So tá a bá dẹ̀ ń sọ fún wọn, wọ́n máa ń rò pé bóyá Èèyàn fi ń halẹ̀ máwọn ni. Àwọn tàdé ń ṣe fíìmù àgọ̀ náà àṣàmọ́. President ti pè mí lẹ́nìí pé tí ọmọ yẹn ò bá ní ID card, àlẹ́tọ̀ àti bail ẹ̀.
President PMAN gangan, wow.
National president, bẹ́ẹ̀ ni, Fruitful ẹ̀kọ́ ó ti pè mí láàárọ̀ ẹ̀. Fruitful mẹ̀kọ́ ẹ̀. Ó yẹ kẹ́ ẹ mọ̀ náà, kò sẹ́ni tí ò mọ̀. So ó ti pè mí pé kí ni ó ń ṣẹlẹ̀ pẹ̀lú Portable, àwọn ti gbọ́. Mo dẹ̀ ṣàlàyé fún wọn. Wọ́n nígbà tó ti rí bẹ́ẹ̀, mo tún wá sọ fún wọn pé ó ti tún bú mi sórí Facebook láàárọ̀ yìí, wọ́n ní mi ò gbọ́dọ̀ débẹ̀.
Wow, tó bó ṣe wá rí ìtàwá àbáwò wọn ní ọmọ ẹni onílé bí bẹ̀rẹ̀ ká tilẹ̀kẹ̀ bọ ẹlòmí ọmọ Yorùbá wa náà ni. Kí á ní ẹrù pé gẹ́gẹ́ bí àgbàlagbà, kí lè rò pé ó lè ṣẹlẹ̀ báyìí? Ṣé wọ́n bá tiẹ̀ bí àwọn kan bá tiẹ̀ yẹn lẹ̀bẹ̀, bọ́n bá rọ ẹgbẹ́ gbogbo ẹ̀, kí lè rò pé ó lè ṣẹlẹ̀ báyìí?
Tó bá ẹni tó ń jọ ń jà yìí, òun àti Saheed tó ń bọ̀, Saheed tó ń rí fín ẹgbẹ́ bàbá ẹ̀ tó ń rí fín yìí, ọmọ ẹgbẹ́ onífújì ni Saheed. Tí Saheed dẹ̀ ń ṣe déédéé, ọmọ ẹgbẹ́ PMAN ni Saheed tó dẹ̀ ń ṣe déédéé.
Kọ́ṣá mo ní 10 million tó ń sọ pé tó ń gbé sórí Facebook pé ẹni kí wọ́n wá san ẹ̀ béèrè owó yẹn, àbó ló ṣe jẹ́ gan? Ká fi yẹn ká fi ká díẹ̀ ńlẹ̀.
Bóyá wọ́n fẹ́ fi yẹn, bóyá wọ́n fẹ́ gbá Portable ni, bóyá wọ́n fẹ́ gbó fi yẹn gba owó lọ́wọ́ ẹ̀ ni.
Tó ẹ ṣẹ́gun Alhaji, a máa rí bá ọ. Alhaji Adisa Owala nìyàn láti ìpínlẹ̀ Kwara. Àwọn náà ni gómìnà ẹgbẹ́ PMAN, ẹgbẹ́ àwọn olórin, ẹgbẹ́ àwọn tí òun ta ṣẹ̀kẹ̀rẹ̀ ní o, òun lu gìtá, òun jó ṣẹ́wẹ́lẹ́, òun jó bàálù, òun kọ dàdàkọ́àdà bí tàwọn èèyàn ní sàárẹ̀ ní gbogbo ilẹ̀ Kwara wa lọ́hùn. Wọ́n ní o gbọ́dọ̀ jẹ́ ọmọ ẹgbẹ́ PMAN. Tó bàbá, a máa rí bá ọ, ó dàbọ̀ sà, ẹ ṣé.
Ló bá tán, wọ́n ní tọmọdé bá pé ikú tó bá dáa jẹ, tó bá pa ẹja tó bá dáa jẹ, lọ́jọ́ tó bá pààrọ̀ gidigba bá bẹ ẹja kò ní lè dáa jẹ o. Ṣàǹgbá ti fọ́ mọ́ Portable lọ́wọ́ báyìí. Alhaji Adisa Owala tó jẹ́ gómìnà PMAN nílùú Kwara State ni wọ́n ti sọ̀rọ̀ tán yìí tẹ́ ẹ gbọ́rọ̀ lẹ́nu bàbá náà, tí bàbá sì yarí kanlẹ̀ wípé òfin ẹgbẹ́ kò fi ààyè gba òun láti lọ gba Portable sílẹ̀ nínú ọgbà ẹ̀wọ̀n Òkè-Kúrá tó wà nílùú Kwara. Ṣẹ́ẹ̀sì gbàgbé wípé nínú condition gbòógì eléyìí tí ilé-ẹjọ́ fún Portable, òun náà ni pé ẹni tó bá nílẹ̀ ní GRA tó dẹ̀ ní C of O, àbẹ́ni tó bá nílé ní GRA nílùú Kwara tó sì ní C of O yóò dúró fún Portable. Káti ẹ̀ wá gbà wípé wọ́n lè rí ẹnìkan àbí méjì tó nílé àbí tó nílẹ̀ tó sì ní C of O ní GRA nílùú Ìlọrin, àmọ́ ṣáàtún wa lè rí ẹlòmíì tó jẹ́ gómìnà PMAN ni. Alhaji Adisa Ọ̀wàlà tó jẹ́ gómìnà PMAN nílùú Kwara yìí gan-an gan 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 gan, ó mà ti yarí kanlẹ̀ wípé láyé fàbàdà òun ò lè dúró fún Portable o, nítorí pé àkọ́kọ́, kì í ṣọmọ ẹgbẹ́, ẹlẹ́ẹ̀kejì, òfin ẹgbẹ́ gan-an kò fi ààyè ẹ̀ gba òun kóun ó lọ gba olórin tí ì bá ṣe ọmọ ẹgbẹ́ PMAN tí ò ní ID card PMAN sílẹ̀. Ó wáá dá mi lójú gbangba báyìí wípé kànnàkànnà ti na ọmọ ẹ̀gà, ìjà sì ti wá dé báyìí lóní rẹ̀gẹ̀dẹ̀ fín láàrin King Dr. Saheed Òṣùpá àti Portable. Ẹ wo bàbá Portable, tó bá létí tó fi ń gbọ́rọ̀, ẹ bá ń sọ fún un kó tètè sán kété, kó wá àwọn ẹni bí ẹni o, àwọn èèyàn bí èèyàn, àwọn ọ̀tọ̀kùlú láwùjọ, kí wọ́n mọ bí wọ́n ó ti lọ pẹ̀tù, tí wọ́n sì lọ bẹ King Dr. Saheed Òṣùpá ọba orin kó jáwọ́ nínú ẹjọ́ tó pe Portable yìí, kó sọ pé òun ò ṣẹjọ́ mọ́, kó foríjì Portable pátápátá o. Bíi bẹ́ẹ̀ kọ́, àfàìmọ̀ kí Portable kó má lo ọdún gbọ̀nrangbọ̀n nínú ẹ̀wọ̀n tó wà lókè Kúrá nílùú Ìlọrin yẹn o. Ọmọ tí wọ́n bá ti kọ́ nílé tí ò bá ti gbẹ́kọ̀ọ́, ìta ni wọ́n ti kọ́rú ọmọ bẹ́ẹ̀ wá. Ó dájú pé ìyà ìgbọràn Portable òun ló ń jẹ yìí. Ẹ wò ó, fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ returning subscribers àti new subscribers lórí péèjì yìí, Gist Entertainment, ẹ ṣé àdúpẹ́ o. Ẹ ní eré òun gbé sọnù bí ò ṣe bí ọmọ lágbàá lọ́wọ́ Ọlọ́run.